Ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́ níbi gbogbo tẹ́ ẹ ti ń gbóhùn wa. Ẹ káàbọ̀ sí orí Òjíṣẹ́ TV, níbi tí a ti máa ń mú oríṣiríṣi ètò wá fún wa lórí ọ̀rọ̀ ayé wa. Tẹ́yìn náà bá wò ó, ẹ fi kọ́gbọ́n. Àwa náà á wò ó, a ó fi kọ́gbọ́n. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa comment sí orí Òjíṣẹ́ TV. Pàápàá jùlọ, ẹ bá wa tẹ notification bell so that a bá upload, ẹ̀yin lẹ máa kọ́kọ́ máa rí ohun tí a bá gbé jáde sí orí Òjíṣẹ́ TV. Ṣé wàá rí nǹkan tó mú wá fún wa lénìí? Ara ọ̀tọ̀ ni o, ó lágbára. Mo fẹ́ kẹ́yìn náà jókòó kẹ́ wá lọ wo ohun tí a mú wá fún wa lénìí. Ó yá, ẹ wá lọ.
Bàbá wa dáadáa, Alhaji Oríyọmí Hamzat, ẹ jẹ́ ká wọnú ọ̀rọ̀ wọn. Lẹ́nu ijọ́ mẹ́ta yìí, anything tí àgbàlá tí Alhaji Oríyọmí bá ṣe, àwọn èèyàn attack wọn seriously. À kò dẹ̀ níbẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Gbogbo tí Alhaji Oríyọmí bá sọ, kò sẹ́ni tó máa ń yọ ọwọ́ ẹ̀ wò, torí pé gbogbo wa, everybody rí wọn as human rights activists tó ń jà fún ẹ̀tọ́ èèyàn. Àwọn èèyàn dẹ̀ like wọn gan. But now, tó bá wá ṣe anything, wọ́n wá ń àwọn èèyàn attack wọn. Ẹ jẹ́ ká kọ́ gbọ́ fídíò wọn yìí náà ká tó wá sọ nǹkan tó ń lọ. Ẹ jẹ́ ká kọ́ gbọ́ fídíò wọn yìí.
Gbogbo ẹni tó bá fi mí ré la ó fi ré. Gbogbo ẹni tó bá ń dúró de ìṣubú mi, ẹgbẹgbẹ̀rún yín á ṣubú níwájú mi o, màá dẹ̀ rí kọjá lọ. Tẹ́ bá kóra yín jọ nítorí tèmi, Oríyọmí Òkìkí ọmọ Àmúṣà, á ó tù yín ká o, gẹ́gẹ́ bí iná wẹ́dà lẹ́sẹ̀ fọ́nká. Wa inna jundana lahumul galibun. Wa inna jundana lahumul galibun. Wa inna jundana lahumul galibun. Wa ja'alna min bayni aydihim saddan wa min khalfihim saddan fa aghshaynahum fahum la yubsirun. Wa ma ramaita iz ramaita walakinna Allaha rama. Ẹ gbọ́ o, ẹ sọ ara yín o. You can stay away from my platform if my success is giving you headache. You can stay away from my platform if my progress is giving you serious stomach ache. Stop running your diarrhea's mouth on my platform. Leave me if you cannot celebrate with me. Leave me, let me be. Oriyomi Hamzat, you cannot dare me. You cannot dare God. The God in me is more than these stupid things, nonsense things you are doing. What has come over you? Ṣé mo kọ free health in UK ni? So do I put it there that in UK is free health? Do I put it there?
Ẹ̀yin èèyàn, gbogbo ọlá mọ̀ wípé tẹ́lẹ̀tẹ́lẹ̀, anybody ò kí attack Alhaji Oríyọmí Hamzat. Bó lẹ́nu jẹ́ mẹ́ta yìí, attack yẹn wá pọ̀, ó ti pọ̀ jù dé level kan, ó ti pọ̀ dé level ìjà tuntun. Fídíò yìí wò lẹ́kọ̀ọ́.
Ó ti wá di wòrò sí wòrò báyìí o. Alhaji Oríyọmí Hamzat ti fún gbogbo àwọn tó ń drag wọn lésì o lórí ọ̀rọ̀ NHS, free NHS ní ìlú London. Ẹ̀gbọ́n nǹkan tí wọ́n sọ.
Ṣé ẹ mọ̀ bóyá mo wá sign partnership kan? Ṣé ẹ mọ̀ bóyá mo wá, bóyá government ló rán mi wá, bóyá government sanwó mi? Ṣé ẹ mọ̀? Àbí mo sọ níbẹ̀ pé ní London o, ọ̀fẹ́ ni wọ́n ń tọ́jú nínú tí mo tẹ̀sà?
Ọ̀fẹ́ kẹ̀.
Ṣé ẹ rí free health níbẹ̀? Tẹ́ ẹ bá ti rí free health níbẹ̀, tí ní tẹ́ free health service, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ń tà mí lórí ọ̀rọ̀ yẹn, ẹ ti ṣe Ọlọ́run. Ẹ ti ṣe Ọlọ́run, ẹ ti ṣe àwọn èèyàn lọ́nà. Let me tell you, gbogbo ẹni tó bá fi mí ré la ó fi ré.
Ah, ó ti dójú ẹ̀ báyìí.
Gbogbo ẹni tó bá ń dúró de ìṣubú mi, ẹgbẹgbẹ̀rún yín á ṣubú níwájú mi. Tẹ́ bá kóra yín jọ nítorí tèmi, Oríyọmí Òkìkí ọmọ Àmúṣà, á ó tù yín ká o, gẹ́gẹ́ bí iná wẹ́dà Wa inna jundana lahumul ghalibun.
Bàbá tẹ̀ sẹ́tù ẹ̀yìn amicably.
Alhaji Oríyọmí, ṣẹ́rí, mo like yín gan. I really love you, sir. That is why I always said káwọn èèyàn máa yọ yín kúrò lọ́rọ̀ nínú ọ̀rọ̀ yìí, but àwọn èèyàn ń bọ̀ owó yín bẹ́ẹ̀. That's the cause of this whole problem táwọn èèyàn fi attack yín, tó fi attack yín. Alhaji Oríyọmí tó bá sọ̀rọ̀ tẹ́lẹ̀, kò sí anybody tó máa tó lè yẹ̀ wò. Àwọn èèyàn like wọn, àwọn èèyàn like yín gan, tí ó ń ṣe like kékeré, tí ó ń ṣe like kékeré rárá. But látìgbà tí àwọn èèyàn ti ń bá ọwọ́ yín níbi àwọn kọ̀ọ̀kan, láwọn èèyàn tí wọ́n fẹ́ ní trust s'Alhaji Oríyọmí mọ́. Alhaji Oríyọmí, ohun tí ó máa dùn mọ́ gbogbo ayé nínú kẹṣe, ìyàwó Muyideen ó fi ẹ̀sùn kọkàn yín, ẹ clear rẹ̀ fáyé. Ṣe rí Alhaji Oríyọmí, kò sẹ́ni, kò sí bẹ́ẹ̀ ṣe lè jáde bẹ́ẹ̀ máa búra táwọn èèyàn máa believe yín. Kẹ jáde ní 10 times, kẹ máa búra ní pé ẹ̀mẹ́ kọ́kọ́ ń pẹ̀sẹ̀, ẹ̀mẹ́ kọ́kọ́ ń pẹ̀sẹ̀. Ṣé rí ọ̀rọ̀ yẹn, ẹni láti clear. Èmi nífẹ̀ẹ́ yín lèmi ṣe ń sọ̀rọ̀ yìí, torí àwọn èèyàn ti attack yín, attack yẹn ti pọ̀ jù lẹ́nìjọ́ mẹ́ta yìí. Attack yẹn ti pọ̀ ṣe àwọn ṣe attack. Tẹ bá sọ ébà, àwọn èèyàn máa attack. Tẹ bá sọ bí lẹ́yìn tó pé anybody ò kí ń attack tẹ́lẹ̀, everybody like yín. Alhaji Oríyọmí, ẹ jẹ́ ká gbọ́ fídíò ibi tí ìyá alájẹ courtroom tí wọ́n ti pe ìyàwó Muyideen. Ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́ bẹ́ẹ̀ náà. Ìyá alájẹ courtroom á dà fún ìyá yìí, á kódà ìyá yìí dúró tán, ẹ ní jábọ̀. Ìyá alájẹ, oníkálukú oní department tó dì mú, oníbi táwọn dì mú, oníbi tí ọ̀nà tó dì mú, oníbi tẹ́mi náà dì mú. Ìyá yẹn ń play ẹ̀.
Má bínú pé mo pè é sórí show. Mo fẹ́ béèrè yà kọ́kọ́ introduce ara ẹ̀, dárúkọ ara ẹ̀ fáwọn èèyàn wa nílé comment tó ń sọ̀rọ̀.
Ìbùkún Olúwa lórúkọ mi o. Ẹ káàsán máa ò nílé lóko lẹ́yìn odi. Ìbùkún Olúwa lórúkọ mi.
You are welcome. Ìbùkún, mo wá fẹ́ béèrè, wọ́n fi lára petition tí àwọn àáfàá tí wọ́n bá Muyideen kọ, ṣó o gbọ́ sí wípé petition wà nílẹ̀ s'Àgbàlá Gabriel?
Yes, ma.
Mélòó ni petition tó mọ̀ pé wọ́n kọ?
Abẹ́mi ṣe rí, ó dàbí mẹ́rin.
Mẹ́rin.
Four good petitions.
Four good petitions, good. Then mo wá fẹ́ béèrè wípé ní má parọ́ fún wa o.
Nínú ẹ̀mọ̀ pé wọ́n sọ pé four good petition ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n kọ. So nínú àwọn petition yẹn, iye ọ̀kan ni wọ́n ti invite Àgbàlá. So àwọn tó kù tó sì máa invite wọn ẹ, òun ni mo ṣe open WhatsApp group yẹn pé a máa yapa lọ, tá a máa pọ̀, tá a máa gbé cardboard pé "Justice for Àgbàlá Gabriel", yes.
Ṣé nǹkan wà láàárín ìwà àti Àgbàlá Gabriel yẹn, Pásítọ̀ Démọ́lá Àmúṣan rí?
Before God and man.
Àbí ní ìsìn àbóṣẹlẹ̀ rí?
At all. Anytime, kò sí anything. Before God and man, níwájú Ọlọ́run àti èèyàn, ọba téèyàn gbọ́dọ̀ pè jẹ́rìí irọ́, tó jẹ́ pé Ọlọ́run ni èmi ò jíyìn fún láyé ní ọ̀run tá a bá kú. Kò sí nǹkan láàrin wa o. Ẹ́ Ọlọ́run má jẹ́, kò sí anything like that.
Wọn kò Démọ́lá ò dẹ̀ ṣẹ́jú sí ẹ rí kó kàn ṣẹ́jú sí ẹ?
Ẹ́ kò tiẹ̀ sí nǹkan tó jọba yẹn at all.
Bóyá kó tó meet Muyideen rí, kó tó meet Muyideen.
Kí n tó meet ẹ̀ gan, èmi gan, I don't talk to people. I always go on my own. Mi ò kì í interact pẹ̀lú yàn. Mo máa ń lọ ń lọ mi ni. Nǹkan tí mo bá wá ni mo face. The prayer that I came for, òun ni mo face. I don't even have time for anybody. Talk less of pé èèyàn lọ ń báyàn lọ ń báyàn at all. Òun gan-an tá a jọ pàdé gan-an, ká sọ pé bóyá Ọlọ́run ló kọ wá ni.
Báwo lẹ ṣe pàdé? Ṣé Pásítọ̀ Gabriel ló match yín pọ̀? Ta ló match yín?
Kò sí anybody. Èmi tẹ́mi bá ti lọ fún prayer, tí bá ti kọjá lọ ibi tó ti máa ń charge phone, bóyá sometimes power bank mi lè kù, mo lè fẹ́ charge ẹ̀ or kí fẹ́ charge phone mi, ó dẹ̀ máa kanra ní, a máa ṣe all sort of things. Anybody bá máa báyàn jà, a máa ní alàgbà ìṣúná yìí náà ń pè Mr. Muideen, ẹ ní sùúrù, gbogbo èèyàn kọ́ lẹ́ máa bá jà báyẹn. They are your customers, try láti máa manage wọn. A ní kí n má bá wọn sọ̀rọ̀, wọn gbà báyẹn. Èmi á dẹ̀ plug ó má ti ó ti dé mi jà fún how many times.
Ó ti bá mi jà tẹ́ pé á gbé ayọ̀ fóònù, á ní ẹ tẹ́mi bá lè gbà báyẹn, kí n sílẹ̀, kí n máa mú lọ, àdé máa lọ. Tó bó ṣe di ìrọ̀lẹ́ ìrọ̀lẹ́ ọjọ́ kan ní kọ̀ kọjá bí wọ́n fẹ́ wá ra nǹkan ní àwọn ṣọ́ọ̀ṣì tó wà lẹ́gbẹ̀ẹ́, mo ṣáà rí tó sáré wá tẹ̀lé mi látẹ̀yìn. Mo ní, "Kí ló dé, kí ló dé?" Ah, bọ̀dá yìí tó máa ń kanra mọ́ ìrànṣẹ́ rí sí, ṣé kò sí o? Ah, òjò máa ti ẹ̀rọ lénìí o. Lèmi ṣàfi wọnú church lọ. Ibẹ̀ dẹ̀ ni mo ti rí tó máa wá ní church láṣà wa máa bá mi sọ̀rọ̀, ń láìkí yín o, òun dẹ̀ fẹ́ fẹ́ yín, òun dẹ̀ wà kájọ máa bára wa sọ̀rọ̀. Mo lẹ́yìn iṣẹ́ yìí tẹ́ máa ń kanra pé màá máa ronú sí i. Tó bá ṣàṣegi gbogbo gbàgbàgbà ní agbómi wá, ó lè gbomi wá pé ẹ omi tí màá fi wẹ̀ lélẹ̀, gbogbo àwọn kan oríṣiríṣi tó wá ṣàjọ máa máa sọ̀rọ̀ báyẹn. Màá máa wò pé ah, àbí ẹni tá à ń sọ bó ṣe ń wà kọ́ lélẹ̀. Mi ì sọ anything. Á ti sáré lọ bá dádì àgbàlá, sọ fún wọn pé òun ti rẹ́ni tó ń fẹ́ fẹ́ o, pé kíní kan nìkan. Àwọn ṣáà máa wọ́ndà pé tálẹ́ nìyẹn, pé ó ṣàṣe ìjọ kan kó lọ mú mi wá nì. Mo ṣàṣe ṣe débẹ̀ tó introduce mi sí wọn, tó sọ ẹ̀ wọ́n lọ sọ pé ẹni ló fẹ́ tó nìyẹn. Even tí dádì fi travel lọ UK, tó fi padà dé, wọ́n sì ń béè lọ́wọ́ ẹ̀ pé o sure pé ẹni tó fẹ́ fẹ́ nìyẹn, pé because báwọn kan ṣe wà ìgbà àwọn fẹ́ kó fẹ́yàn Nàìjíríà tọ́, báwọn fẹ́ kó fẹ́yàn ní outside the country ni, pé ṣùgbọ́n all the best, pé ìwọ ló sọ pé ẹni tó fẹ́ fẹ́ lélẹ̀. Láti ìgbà yẹn, ó dẹ̀ máa ń ṣe dáadáa. Kò ṣe pé bàbá mi á gbé wà náà dé ọ̀ṣẹ́ mọ obìnrin, èèyàn náà ní sùúrù fún ọkùnrin náà ní pé tó bá dé, tó bá yá, ó máa kàn.
So bí ẹ ṣe wá di wípé ẹ ṣe wá ọ̀rọ̀ ṣe wá wọwọ́ ẹsẹ̀ wẹsẹ̀ nìyẹn.
Yes, bẹ́ẹ̀.
Mi ò fẹ́ máa bẹ̀rẹ̀ personal question tó lè máa wáyé láàrin àtọ láàrin ẹ̀ pé ṣó ń pè ẹ́, ṣe ẹ̀ ríra, ìyẹn wà láàrin ọkọ àti ìyàwó, ìyẹn ò kàn wá. Dẹ̀ nínú gbogbo ẹ̀sùn tí wọ́n wá fi kàn sí, o ti ṣàlàyé. Ṣé látìgbà tọ́rọ̀ yẹn ti wá ṣẹlẹ̀, ǹjẹ́ o ti lọ sí bóyá police station, wọ́n ti invite ẹ, tó o ti kọ statement pé nǹkan kò dà yín pọ̀, tó ti láti clear point yẹn, ṣé o ti lọ àti pé ibo ibo ló lọ?
Bẹ́ẹ̀ni màá wọ́n ti invite mi ní Ẹlẹ́yẹlé headquarter. Wọ́n ti invite mi síbẹ̀. So ìgbà tí mo dẹ̀ débẹ̀ tí mo introduce ara mi, even gan mo ṣe ti fẹ́ wọlé ni most of them wọ́n ti ń sọ pé ìyàwó Muyideen, ìyàwó Muyideen, pé gbogbo wọn ṣáà ń sọ̀rọ̀. Tó mo ṣáà ṣe débẹ̀, bá àwọn ọ̀gá yẹn sọ̀rọ̀, ọ̀gá yẹn ṣáà ní kí n kọ wípé màá ní láti kọ statement. So mo ní mo ti gbọ́. Wọ́n wá bá ṣe wá ń kọ statement, wọ́n wá ní Muyideen nǹkan kọ́kọ́ mi ń kọ́, pé ṣé mo lè pè lórí fóònù mi? Mo wá ní pé ẹ jẹ́ kí n try number bóyá ó máa ring. So bó ṣe ring, bó ṣe wá gbé, máa yẹn wá bá sọ̀rọ̀ pé alàgbà Muyideen, pé ẹ jọ̀ọ́, a fẹ́ rí ní Ẹlẹ́ẹ̀lẹ́ police station lọ, headquarter, pé báyìí báyìí báyìí, báwo lẹ máa wá? Ó lọ́nà ti jìn o, pé òun sì tòsí rárá, bọ́nà òun jẹ́ ọ̀nà òun jìn. Wọ́n làwọn fẹ́ rí yín, pọ́lọ́pàá ló ń bá yín sọ̀rọ̀. The next thing tó dẹ̀ máa sọ fún wa ni pé wọ́n pe Alhaji Oríyọmí Hamzat. So I was surprised pé báwo ni wọ́n ṣe máa ní kéèyàn pé Alhaji Oríyọmí Hamzat lórí issue tó ń ṣẹlẹ̀? Kí ni ìtumọ̀ yẹn?
Ẹ ní sùúrù, ní sùúrù.
Along the line.
Ìbùkún, ní sùúrù náà. Àwọn ọlọ́pàá wọ́n ní pé kó fi fóònù ẹ kó fi pe Muyideen.
Wọ́n ní kí Muyideen.
So Muyideen gbé, ó wá gbé fóònù yẹn.
Fóònù mi ó, bẹ́ẹ̀ ni mo wá gbé fóònù yẹn fún ọlọ́pàá yẹn.
Ok, so wọ́n wá òun àtọlọ́pàá wá jọ ń sọ̀rọ̀.
Wọ́n conversation wọn, wọ́n wá jọ ń sọ̀rọ̀. Wọ́n á gbọ́ conversation wọn tó ń sọ pé ọ̀nà òun ti jìn báyìí, pé òun ò sí nítòsí, pọ́nà òun jìn. So ó kọ̀ tiẹ̀ bàtà wọn tún wá rí ìdá ilẹ̀ padà. Ìgbà yẹn ló wá ń sọ fún ọlọ́pàá yẹn pé kán pe Alhaji Oríyọmí Hamzat.
So ok, ẹ já fìyẹn sílẹ̀. So lẹ́yìn tẹ́ kúrò ní Ẹlẹ́ẹ̀lẹ́ yẹn, ṣé o ti tún ní wọ́n lọ sí Ọ̀ṣun State? Ṣé ìwọ lọ?
Wọ́n lànà ìjọ, was it Monday or Tuesday?
Ìyẹn ìjẹta. lọ́kọ̀ lọ.
Dáàbì Ìjọba àwọn tẹ̀ ń patrol pẹ̀lú àwọn protocols wọn. Wọ́n fi wá ní kí èèyàn kan wá pè mí nínú. Wọ́n fi wá sọ pé àpé Wọ́n máa invite àwọn ní Òṣogbo látàná, bóyá Monday àbí Tuesday, to the extent pé wọ́n níbẹ̀ gan làwọn àfáwọn láti lọ lodge hotel. Àwọn ṣẹ̀ṣẹ̀ wá padà wá ní the following day, pé ṣé mi ò gbọ́ anything? Mo ní ìgbọ́n wọn kan sá. Bó dẹ̀ ṣe di wọ́n ní a máa lọ ní weekend yìí o. Èmi tẹ̀ ṣe wà kẹ́ pé kí ló tún ń ṣẹlẹ̀ báyìí pé báyìí. Later bọ́n ṣe ní wọ́n pe àwọn láàárọ̀ àná ní ẹ pé láti Zone 11 ní Òṣogbo, ipe ká report síbẹ̀ tó bàjẹ́ ṣe lọ lánàá ni.
Ok, ó lọ lánàá, ó dà, kò sí wàhálà. Mo ń bọ̀, ẹ jọ̀ọ́, mo ẹ jẹ́ kí n mú ìbùkún ìtìgbọ́ ẹ̀. Ibo ló ṣì wá? Ṣé òṣì wá nulẹ̀?
Mo wà ń bẹ̀ mọ́.
Ok, ṣé òṣì ń lọ sí ṣọ́ọ̀bù?
Bẹ́ẹ̀ ni.
Ó dà, ṣé kò sí anybody tó ń disturb ẹ?
Rárá, máa tọ́.
Ó dà, well, mi ì tí mọ̀ because I don't understand. Àwọn èèyàn wá, mi ì mọ nǹkan tó máa ṣẹlẹ̀ sí ẹ at the end of the day, but I know you are legally married to Muyideen. Gbogbo nǹkan tí àwọn people yẹn ń plan báyìí, àmọ́ but èmi mọ̀ yìí pé whatever ìgbésẹ̀ tí wọ́n bá tiẹ̀ máa gbé, ó gbọ́dọ̀ jẹ́ èyí tó bá òfin mu. Ìwọ gẹ́gẹ́ bí ìyàwó ẹ̀, o lẹ́tọ̀ọ́ láti wà nílé yẹn. So mi dẹ̀ mọ̀ plans tó ń gbé, bí wọ́n fẹ́ ta lé yẹn o. Mo ṣáà pé wọ́n ṣáà lè ta lé wọn, wọ́n lè ta ẹ̀ mọ́lé, wọ́n ti lè.
Now, Alhaji Oríyọmí, ẹ ní jábọ́ lágbára Ọlọ́run. Ẹni yìí ní Ọlọ́run ní sọ yín di ẹni àbùkù. Àwọn nǹkan yìí, ó dàbẹ́ ni pé òun ló fà á táwọn èèyàn fi ń attack yín lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, torí attack yẹn ti pọ̀ jù. Torí èmi wà surprise pé ah, Alhaji Oríyọmí, Alhaji Oríyọmí tó pé tó bá sọ̀rọ̀ tẹ́lẹ̀, ẹnìkan ò kí ń yẹ ọyẹ yẹn wò. Wọ́n máa ń sọ wípé ajá tó rẹ́ni tó ń jùrù, àbí ajá tó rẹ́ni tó ń jó, gbàgbé bọ́ ṣe máa ń pọ̀wé yẹn, tó wá rẹ́ni tó ń jùrù ilé kan òye ṣáà forí gbára wọn. So Alhaji Oríyọmí, ẹ máa need láti come out clean. Ẹ máa need láti come out clean. Ẹ lè má mọ̀ kankan pọ̀rọ̀ yẹn kó já sí pé kọ́lọ́ má jẹ́ ká rí àkóbá àti àdábá. So ọlọ́bọ ọlọ́jọ́ òní ó yóò bá wa fọ̀ yín mọ́. But ah, ọ̀rọ̀ yẹn ó ní agbára. Even mi ò mọ bí mo ṣe fẹ́, ìmọ̀ bí mo ṣe lè gbé kalẹ̀ gan, ìmọ̀ bí mo ṣe lè sọ ọ̀rọ̀ yẹn. Ó ní agbára ní, ó ní agbára díẹ̀. Ṣẹlẹ̀ Àgbàlá Gabriel, ẹni Ọlọ́run ni wàláì, tó já sí pé tẹ́nibọ̀dì bá ṣàbòsí ẹ̀ àbí tẹ́nibọ̀dì bá tako, Ọlọ́run á máa bínú, Ọlọ́run á máa gbèjà ẹ̀ wàláì. Tó bá já sí pé bóyá ẹ bá ní kankan sínú lórí Àgbàlá Gabriel àbí kankan ṣẹlẹ̀ láàrin ìta Àgbàlá Gabriel, Alhaji Oríyọmí, mi ò bá ní kẹ́ ẹ sọwọ́ ẹ̀ lẹ̀. Ẹ má bínú torí Ọlọ́run o sà, mo bá ní kẹ́ ẹ sọwọ́ ẹ̀ lẹ̀ torí ọ̀rọ̀ yẹn lágbára. Àwọn èèyàn tí these days, àwọn èèyàn tí attack yín jù, ẹni small tẹ́ bá sọ báyìí, wọ́n ti sáré attack yín. Ah ah, lẹ́yìn tí wọ́n ti pé tẹ́ bá sọ̀rọ̀ tẹ́lẹ̀, kò sẹ́ni tó máa ń yiri ẹ̀ wò. I'm very surprised. Even mummy yìí gan, ìyá yìí gan, wọ́n like yín gan. Ìyá yìí, mummy mi Adébímpé yìí, wọ́n like yín gan seriously, ìyá yìí.
Àìsọ̀rọ̀ yán ọ̀rọ̀ òun ló mú bàbá kan tó sọ̀rọ̀ níjọ́ kìíní àná, tó ní ibi tóun bá ti ń tú iṣu sí, ibẹ̀ ni kẹ́ máa bá mi fi ọmọ odó sí. Ó tú iṣu sí odó, ẹni tó ń gúnyán, tó ń gún iṣu, ó gún un nínú odó. Ó mú ìkan sẹ́nu, ẹni tó mú ọmọ odó dání, ó gbá ọmọ lẹ́nu. Àìsọ̀rọ̀ yanràn nìyẹn. So tíyàn bá ń sọ ọ̀rọ̀, tó bá yán ọ̀rọ̀, pàápàá jùlọ àwọn tó ń gbé ọ̀rọ̀ sí orí afẹ́fẹ́, tèmi náà jẹ́ kan nínú wọn, kò ní fa èdè àìyedè.
Tí èèyàn bá dẹ̀ wà tí ó bá jẹ́ pé ó fi pé mo mọ̀yàn gan-an, àwọn èèyàn mọ̀ mí gan-an, mo ń sọ̀rọ̀ gan-an, mo lè ràn gan-an, èèyàn máa ń yan ọ̀rọ̀ ni. Wàá yán ọ̀rọ̀ ọ̀rí ọ̀, wàá yan so that kò ní fa rúkè rúdò tàbí kò ní fa nǹkan tó jẹ́ wípé àwọn èèyàn máa drag èèyàn. Èèyàn ò bá gbé àyájọ́ wá, èèyàn ò bá gbé Bíbélì wá, kó gbé Ṣàngó, kó gbé Ọya. Irú àwa báyìí àti kọjá yẹn, àdè ti ṣe yẹn kọjá lórí ìkànnì yìí. Èèyàn kò lè dúnkokò mọ́yàn kan. Ohun tí mo mọ̀ ní wípé even tó o jẹ́ tó ní pálí United Kingdom dání, tí o ò bá gbé United Kingdom at least fún ọdún 2, tó ń pè ní habitual resident, o ò lè gba nǹkan free níbẹ̀. Àwọn exemption kan wà, ṣùgbọ́n mo mọ̀ pé o ò sí nínú àwọn exemption yẹn. Tó bá dẹ̀ jẹ́ pé visa ló gbé wá, tó o fẹ́yàwó, tó o ṣe settlement gan, wọ́n á kọ síbẹ̀ pé no recourse to public fund. Tí àwọn èèyàn bá sanwó ẹ, tàbí tó bá jẹ́ pé èèyàn ló bá ẹ ṣe nǹkan, wàá jáde síta, wàá sọ̀rọ̀. Ọpẹ́lọpẹ́ àwọn èèyàn mi o, mo ráàánú gbà. Ibi tí mo lọ, ọ̀fẹ́ náà ṣe kọ̀kọ́ fún mi.
Ẹ wo mummy yìí, mummy yìí like Alhaji Oríyọmí gan. Wàláì, Alhaji Oríyọmí, ẹ ní jábọ́. Ẹ má jẹ́ kí àwọn èèyàn máa fura pé bóyá ẹ ń lọ, ẹ ń bọ̀, bóyá ẹ ń lọ, ẹ ń bọ̀, bóyá ẹ ń lọ, ẹ ń bọ̀. Táwọn èèyàn bá ti rí pé èèyàn ń lọ, èèyàn ń bọ̀, èèyàn ń lọ, èèyàn ń bọ̀, wọn fẹ́ trust èèyàn mọ́. Ẹ má jẹ́ káwọn èèyàn fura, ẹ má jẹ́ káwọn èèyàn rí i wípé bóyá ẹ ń lọ, ẹ ń bọ̀, ẹ ń lọ, ẹ ń bọ̀. So kí Ọlọ́run bá lọ́jọ́ òní kó bá wa dúró tì yín, ẹ ní jábọ́ lágbára Ọlọ́run. Ohun tí mo ní sọ láyé ọ̀rọ̀ Alhaji Oríyọmí nìyẹn. So Ọlọ́run á dúró tẹnì kankan wá o, Ọlọ́run á dúró tì wá o, a ní mọ̀ nira, a ní jábọ́. Attack yẹn ti pọ̀ jù lọ́jọ́ mẹ́ta yìí, seriously. Bálájọ́ Oríyọmí bọ́ sọ a, àwọn èèyàn máa attack wọn, bọ́ sọ b, wọ́n máa attack wọn. Wọ́n wò pé kí ló ń ṣẹlẹ̀. Alhaji Oríyọmí máa ní táwọn èèyàn gba tiwọn gan tẹ́lẹ̀. So ẹ má jẹ́ káwọn èèyàn máa rí pé bóyá èèyàn ń ṣe ọ̀ṣáká ṣoko ṣoko ṣáká, àbí báwo la ṣe máa ń pè é, ṣáká ṣoko ṣoko ṣáká. Kọ́lọ́wọ́n ọba ọlọ́jọ́ ní kó bá wa dúró tì yín o, ẹ̀ní jábọ́ àpàṣágbó ní dé báyìí. Ọlọ́lá haúlá wàlá quwwata illa billahi al-aliyyil azim. Èèyàn, ẹ má gbàgbé, ẹ̀ tẹ́ bá nídìí àgbo high blood pressure, diabetes, ẹ kàn sí Àgàbàrí o. Àgbo tó máa cure BP pátápátá, tó dẹ̀ máa cure diabetes pátápátá, tó jẹ́ 100% sure, 100% confirm with no doubting. Kò síbi tí wàá ti rí ọ̀dọ̀ Àgàbàrí ni wàá ti rí. Alákẹ́ mo dẹ̀ jogún àgbo ńlé tó confirm ṣe ní lọ́wọ́ wọn náà, tètè kàn sí Àgàbàrí. Àgbo tó máa cure BP pátápátá, permanent cure dẹ̀ ni. Tẹ́lẹ̀ máa sọ wípé bóyá kò sí cure fún BP, ọ̀gbẹ́ni gbàgbé ẹ̀, ìwọ ló ní. Ó ní bí àwọn bàbá wa ṣe máa ń treat ẹ̀jẹ̀ ríru, ìyẹn BP, kó ló pé àwọn òyìnbó dé, ní bó ṣe ń treat ìtọ̀ ṣúgà, ìyẹn diabetes, kó ló pé òyìnbó dé. Téèyàn bá dẹ̀ ń ẹni tí BP bá pọ̀jù lára máa fa kó ìyọ́ ló ń jẹ́ ká kókó ìdí o. Bẹ́ẹ̀ ni diabetes tẹ̀ ń wú yẹn, tó bá pọ̀jù lára máa ń fa egbò àdá ìjìnà. Láti ibi egbò àdá ìjìnà yẹn, nǹkan mi lè wọnú bẹ̀ láti bẹ̀. Kọ́lọ́mbà lọ́jọ́ ní kọ́lọ́mbà dúró tì wá o. Tó bá ní ìdàgbà high blood pressure, diabetes, tètè kàn sí Àgàbàrí tó máa di àfisẹ́yìn léegun fiṣọ, tó ní gbúrú ẹ̀ mọ́ láyé, tó ní gbúrú ẹ̀ mọ́ láyé ló da sórí àjogúnbá ni. Bí nǹkan ọmọkùnrin ẹ kéré jọjọ orí ẹ lọ ni, obìnrin tó ń bẹ Ọlọ́run fọmọ ni, message mi lórí WhatsApp lórí 09138403276. Lẹ́ẹ̀kan sí, 09138403276, 09138403276. Tó bá dìrọ̀lẹ́, ẹ pàdé mi lórí TikTok. Kẹwàá kóníkálukú wá fi ẹ̀hónú ẹ̀, kóníkálukú wá sọ ti inú ẹ̀. Ẹ lọ follow mi lórí TikTok lórí Yahya Gambari 001. Tó bá dìrọ̀lẹ́, pàdé mi lórí TikTok, kò sí wèrè. Justice for Àgbàlá Gabriel, justice for Àgbàlá Gabriel. Àwa dúró tán. Fọlọ́nṣọ́, ìwọ sọ wípé ìkan tí màá jẹ lèmi wá, máa jẹ́ kó mọ̀ pé ìkan tí mò ń jẹ yẹn, tí mo fẹ́ jẹ gangan mò ń wá, máa jẹ́ kó mọ̀. Ṣùgbọ́n ó gbó ẹ pè tí wọ́n tún invite ẹ lọ.
Any place tó bá tún invite ẹ lọ, tó bá tún invite ẹ lọ, a máa yapa. Yẹbi petition mẹ́rin lẹ́kọ̀ọ́ báwo rí ìyọ̀kọ́ lọ́ti invite ẹ, ogun mẹ́ta ó yá, ẹ máa fọ́ ayé àyín lẹ́nu. Àgbàlá Gabriel ò ní jábọ́ láéláé. Àwa dúró tán ni o, àwa dúró tán ẹ, àwa dúró tán. WhatsApp group wa ta open fún, kò ṣe group dáwódáwó. Àwọn tó ń sọ wípé wọ́n dáwó, wọ́n ṣe kíní kan fẹ́ cash out, ó di gbogbo ti dàrú. Ẹ sì kì í nǹkan tó fà á nìyẹn. Kò ṣe group dáwódáwó. Group yẹn ó yàtọ̀ àgbọ̀gbọ̀, group yẹn yàtọ̀. Ẹ jẹ́ má bínú, mo ń bọ̀. Ní fídíò yẹn tẹ́nì yẹn sọ wípé adájọ́ ti dájọ́ lórí ọ̀rọ̀ Muyideen, adájọ́ ti dájọ́ lórí kíní kan, case ò tí wọ́n kọ́ tó. Petition wọ́n sì ń kọ́ káàkiri o, wọ́n sì ń kọ́ petition against òun àti against Àgbàlá àti ìyàwó ẹ̀ ní o. Any place tó bá dẹ̀ ti invite wọn, wọ́n á máa dúró tó àwa. Any place a máa yapa lọ síbi ẹ̀sẹ̀ àti wọ́n ní dìde pastor yẹn. So justice for Àgbàlá Gabriel will stand. Èèyàn bí a máa yé, ẹ dákun, Muyideen, ẹ bá wa fura sí o, ẹ jọ̀ọ́ o, ó ti bẹ̀rẹ̀ wóróworó, ó ti bẹ̀rẹ̀ wọ́n wọ́n ẹ dákun, ẹ ṣàánú ẹ o, ẹ má.
Náà ti rí ohun tí a mú wá fún wa lénìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.